Ẹ yí padà.
Watch out! Watch out!
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o. Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Arabic Keteni, Arabic Taira.
Máàmù bí mi, èmi máa gbá ẹ̀jẹ̀ mi ò gbádùn o. No follow me check anything, I go fight you. I be babu. I live in the zoo.
Ẹlẹ́sẹ̀ oṣù o.
Kẹ́yìn níjọ́ wo ló mọ́gẹ̀dẹ̀ tọ́gẹ̀dẹ̀ ń bímọ?
Ṣé bí mo sọ fún ẹ? Mo ní is either me or nobody. Àwọn tèmi bá ṣiṣẹ́ tẹ̀sí kò gba gidi ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti pọ̀ jù.
Ah, Ọlọ́run Jésù, ibo lójú ẹ wà? Èṣù lélẹ́yìí.
Kí ni ìyún lẹ́mi ológo 4G kí wọ́n lọ́mọ sọmọ ọ̀dọ̀ yìí ṣe irú rẹ̀ yìí ṣe.
Sweet girl, birds of the same feather flock
Ẹ jọ̀ọ́, ẹ má jọ̀ mí, ẹ jọ̀ọ́.
Ọmọ sáà mi níwájú dáadáa yìí máa wọ̀.
Ẹjọ́ bí sáyà rẹ̀ bá. Kill and go, no party for jungle. Death warrant, assignment to accomplish. The sweet girl, added criminal. The more you look, the less you see. Cinema is gbóná jù sábà.
Mo ti sọ fún ẹ pé mi ò kì í ṣaṣa, Ṣaléwá lórúkọ ọmọ tèmi.
I promise. I promise.
Starring Victoria Kọ́láwọlé, Saidi Balogun, Bímbọ́ Tọ́mọ, Adeniyi Johnson, Madam Sajẹ, Ọláyínká Solomon Ogomusin, Ọbátidé Kelvin, Kẹ́mi Àgbésìn Kẹ́mi tí, Zainab Bakare, Ọpẹ́ Òkúnọlá, Àrínọlá Odúbẹ̀là Níkẹ́ Pẹ́pẹ́, Victoria Adébóyè, Tina Omokoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìka àkọlé ẹ̀ ní The Street Girl, subtitled in English. Ó ti jáde báyìí lórí ẹ̀rọ technical iṣẹ́ bàbá iṣẹ́ nínú kọjá bẹ́ẹ̀. Grab your copy now, now, now. Ọ̀làkó àti orí ọ̀kẹ́ tó tẹ̀yẹkẹyẹ.
One, two, three.
Mo ti bọ́ lọ́run dá májẹ̀mú wípé ṣé láwọn ọmọ mi méjèèjì yẹn, wọ́n á kàwé débi téèyàn kàwé dé.
Àjẹlé ò ní bínú kí wọ́n fẹ́ yẹn adìyẹ sọkò sọ́jà, bẹ́ẹ̀ ni àwọn àròlé ò ní bínú kí wọ́n lòdì sí epo pupa. Ó yẹ sílẹ̀kùn.
Ṣé ìdílé sì nìyí náà ni wọ́n ti wá fi mọ́tò bọ̀gìnì ńláńlá lọ́ fi ń já ilẹ̀ lálálẹ́?
Àní kó má dàmọ̀, ó lóun fẹ́ dàmọ̀. Tó bá dẹ̀ ti dàmọ̀ ni a gbọ́dọ̀ jẹ́ kó dàmọ̀.
Sinimá titun Èbùrẹ́. Òtúrú pọ̀n méjì. Balùwẹ̀ kùsùn afọ́ panu. Gbogbo kùsùn àsìfi rárá rẹ̀ wùrùwùrù. Adíá fún wọn lóde àìgbọ́n. Ọgbọ́n pa wọn lọ bí abẹ́. Akókò nípa òrò tẹ̀yìn lógún bá ń jàbí àrìrà. Wọ́n ní ó jèbùrẹ́ olóhùn jẹ. Oúnjẹ ọmọ tó korò lẹ́nu abiyamọ tó jìṣẹ́ jìyà. Sinimá titun Èbùrẹ́. It's a blockbuster written and produced by Victoria Adeboye, directed by Muideen Ẹ̀sáyìndé, starring Ọdúnladé Adékọ́lá, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Tóyìn Aláùsá, Saidi Balógun, Victoria Kọ́láwọlé, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Victoria Adébóyè, Martini Ọ̀gbẹ́bọ̀, Ọbátidé Kevin, Àríọlá Òdúbẹ̀là, Kìtàn Bùkọ́lá, Tóbi Ọ̀làsíkò, Péjú Johnson, Ọ̀pẹ́ Òkùnọ́lá, Òpópó Ọmọ Sàláwù, Jeremiah Heritage, Kẹ́hìndé Abọ́lájí Simple àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta pé àkọlé ẹ̀ ní Èbùrẹ́. Ó ti jáde báyìí. Ẹ̀ tó kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. The Return of Taiwo Taiwo àti ìta àpàkọ́lé ẹ̀ ní Ìyá Amúfú Olómi. Èbùrẹ́ làkọ́lé eléyìí. Ó gbóná rìtìrìtì, ó da jìnnìjìnnì bọ́lẹ̀. Adé orí ọ̀kẹ́ kò jọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà. Dídùn ló ń dún.
Ọmọkùnrin yìí ó dájú.
Kí ló dé? Gba lélẹ̀ ìdíbí rẹ̀. Ṣe fẹ́ ṣorí burúkú pẹ̀lú kíkí tó kí mi? Tó bá like rẹ̀, question tí bá bí ẹ, ó ní kó dá mi lóhùn. Okay? Good. Kí ni oògùn iṣẹ́ lé?
Babe, ní sùúrù, jọ̀ọ́ jẹ́ kí n explain. Please, please, I can Please, I can explain, please.
Mo ní kí lóògùn iṣẹ́ lé mi? I just start explaining.
Ìgbà tó decide pé o fẹ́ fọwọ́ kàn mí mọ́ and mi mọ nǹkan tí mo máa ṣe. And I have tried everything, but none of my plans worked. Ni mo wá stumble on this ní online. So mo wá dàbí ọgbọ́n.
Ojoojúmọ́ ni mò ń sọkún pé ìfẹ́ ọkàn mi ti rìnrìn àjò. Ojoojúmọ́ ni mò ń sọkún pé ọkàn ìfẹ́ mi ò sí pẹ̀lú mi mọ́. Ta ni ó rò tèmi fún? Bí ó sì fẹ́ mi n ò lè gbáyé. Omijé ojú mi ṣàn, ìfẹ́ mi foríjì mi. Toraja tó ti ń rí ní jùrù tó wá dédé dòun tí ń rí ní gbó. Bí ìdí pàtàkì kan sí obìnrin kì í jẹ́ kúmọ́lù. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Mo ní kí lẹ̀ṣẹ̀ mi? Ìfẹ́ ọkàn mi jọ̀wọ́ bọ̀ wálé. Má fi gbà
So drug mi láti bá mi lájọṣepọ̀. O rape me, àbí?
No, baby, rape ẹ, please. I've missed you so much. Mo ṣe wá ní kí n lọ fún ẹ. Please.
Ṣé ló bọ̀ yìí ló yẹ kí màmí ṣá? Like mo waste sexual self fún mi. Nǹkan tó yẹ kí mi máa gbé fún àwọn tó lálùbáríkà tó lógo ń tà ni wọ́n jí gbà fúnra ó lé ní ẹ̀ kò ń ṣe tiẹ̀. Nǹkan ní nǹkan ló gbà. Ṣùgbọ́n kó lè ní ẹ̀. Ṣùgbọ́n kó lè ní ẹ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run, please, please.
Mo lẹ́nu àti bẹ̀mí. Mo lẹ́nu àti bẹ̀mí. Mo lẹ́nu àti bẹ̀mí. Ìwọ, mo tó lálùbáríkà kọ̀ọ̀kan lára. Mi ò bá ẹ̀sùn gan, nǹkan burúkú ń ṣẹlẹ̀ sí mi. Ṣé o fẹ́ pa mí ni?
Sorry. Please, please, I'm sorry.
Mo ní sí. O ti kó bá mi. O ti kó bá mi. Èkó rẹ́dí gan láti pa ẹ́. Wẹ́ láti
Please, jọ̀ọ́ torí Ọlọ́run.
Pa ẹ́ fúnra mi. I'll kill you myself.
Please.
Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣe.
God, help me. Please give me my man. Please, I want Obatide back. Ìyà yìí ti pọ̀ jù, Ọlọ́run. Ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Tó bá pẹ́ ṣẹ̀ ni mo ṣẹ̀, ó dẹ̀ dáríjì mi. Please save my home. Save my marriage, please, God. Please, please help me. Ọlọ́run bá mi kó sínú ọkàn Ọbátidé. Ọlọ́run, please, I want him to love me back. Please, God, help me. Ọlọ́run dẹ̀ ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run fún mi lọ́kàn mi padà. God.
God help me.
Sọ fún mi o. Ojú ìfẹ́ ń pa mi. Kò bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi. Jọ̀wọ́ jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi o. Tètè kí n lè bẹ̀bẹ̀ fún mi. Tètè sọ fún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Yes sir, bí mo ṣe ń go through àwọn files tẹ́ sọ pé kí n lọ ṣe lórí yẹn. Mo rí call kan.
Ẹ̀kọ́ ọ̀tá ni. Sọ̀rọ̀ náà.
Ìgbà tí màá gbé call yẹn, sir.
Kọ́ wo ló rí? Wo Ọpẹ́, compose ara ẹ̀. Anything tó bá ṣẹlẹ̀, sọ fún mi. Kí nìkan tó ṣẹlẹ̀? Compose ara ẹ̀ now.
All right, sir. I'll try to compose myself, sir. Ìgbà tí mo rí call yẹn, mo try àti pick ẹ̀. Ìgbà tí màá pick call yẹn, sir, news tí mo gbọ́ ni wípé ship tó ń gbé àwọn materials tá fẹ́ lò fún next project tó ń gbé bọ̀ síbí báyìí.
Ship tó àwọn ship àwọn ọjà wa tó ń bọ̀.
Exactly, sir.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ship yẹn capsize, sir.
Ship wo ló capsize?
Ship tó ń gbé àwọn materials yẹn bọ̀, sir.
Àwọn materials ti wa, ti company ti wa?
Yes, sir.
Ó ṣe kí ni?
Ṣe rí ìkan tó wà tó surprise mi jù.
Ship yẹn ṣe kí ni?
Ẹ calm down, sir. Ìkan tó surprise mi jù ni wípé ọjà tiwa nìkan kọ́ ló wà ní ship yẹn. But then.
Okay, ọjà wa save àbí? Nǹkan tó ń sọ tí ìyẹ̀bí, kí ni nǹkan tó ń try láti sọ?
Ọjà tiwa nìkan ló lọ. Ọjà tiwa nìkan ni wọ́n rí rescue.
Ah! Mo dáràn, mo dáràn. Ọjà wa ti wọnú omi.
Like, sir, no tiẹ̀ believe.
150, yeah.
Sir.
150.
No, sir.
150.
Sir.
Yeah.
Sir. Mr. Johnson.
150 mi.
Sir, we fight, sir. Mr. Johnson. Mr. Johnson. Who is there, secretary?
Èmi nìkan ló yé o. Èmi nìkan mo mọ̀. Kò sẹ́ni tọ̀rọ̀ mi yé o.
Baby girl.
Ìdí tí mo fi ṣọkọ gẹ́gẹ́.
Kí ló ṣẹlẹ̀?
What's up, ah?
Babe, kí ló ṣe ẹ́ lójú báyìí?
Ẹ ti bá mi dúpẹ́. Mo ní minor accident ni.
Minor accident. How?
Gbogbo ojú ẹ̀ bó ṣe wú. Jọ, irú accident wo ni? Báwo ló ṣẹlẹ̀?
Ní ìjẹta, ìgbà tí mo fẹ́ wẹ̀, wọ́n wá múná lọ. Mi ṣáà mọ̀ bó ṣe ṣẹlẹ̀. The next thing tí mo rí ni pé mo kàn ṣubú, wọ́n á lọ fi bíbá ẹ̀, mo fi gbá síbi. Bíbá ẹ̀ tiẹ̀ wò tẹ́lẹ̀ wọ̀, tiẹ̀ ti lọ ní báyìí. Better.
Ah, pẹ̀lẹ́. But please, you need to be very, very careful.
Ṣùgbọ́n a máa ní réṣù kẹ̀. So irú nǹkan báyìí ṣẹlẹ̀, o ò tiẹ̀ lè sọ fún anybody, àmọ́ nǹkan kan ṣe bàbá tí wàá wò ẹ́.
No now, babe, mi fẹ́ bother yín. And it's just minor. Kì í ṣe nǹkan tó pọ̀ náà.
It's just minor, kì í ṣe nǹkan tó pọ̀ náà. Nǹkan tó ń sọ látẹ̀kàn nìyẹn. Ah, tó bá tiẹ̀ lè sọ fún everybody, ṣe bó máa ti sọ fún mi.
Má bínú. A ní kò tó yẹn, ọba ti gbé mi lọ pharmacy and I'm better. How far, kí lẹ fẹ́ jẹ?
Mo jẹ́ bí ò pa mí.
Kí ló fẹ́?
Mi ò jẹun.
Ah, ó yá, kí lẹ fẹ́ mú gbà yẹn?
Mo kankan, ah, ìwọ náà, ah, mo láì.
Babe, now I'm better. Mo jẹ́ kí n fún yín lómi. Tẹ́ bá fẹ́ kankan, at least ẹ ṣáà máa mú omi.
Bá ṣe ń bọ̀ àti jẹun, so kò ní ìgbà jẹun.
I'm okay, I'm fine.
Ṣùgbọ́n
As in, accident yẹn pọ̀ gan ni o.
Ẹ bọ̀ kò yé mi, irú minor accident wo ni ó máa affect ọrùn tó sì máa affect ojú?
Ní sùúrù. Ọba ti dé, ó rẹ̀ farabalẹ̀ now. Calm down now. See, kò mọ tí kò mú látẹ̀lé dọ́là. Ní òní kó solve problem tó wà nílẹ̀.
Àbí?
Sherry. Ọba ti dé. Gbogbo wa la mọ̀ wípé ₦150 million is no joke.
Not at all.
Kò ṣọmọdé owó. But it's not enough for you to kill yourself over it.
Èmi mọ̀ pé ìṣòro kan bá mi fà, fúnra mi ni màá wá solution sí. Ṣé ₦150 million, ṣé ó ṣókèrè?
Gbogbo wa la mọ̀ pé kò kéré. Òun fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run tó ṣe ti sìn, ó máa ṣe míì láìpẹ́. Ẹ guy.
Ma, no, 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 no. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá yẹ kó mu náà, ṣáà nǹkan tó mu látàárọ̀.
Ó dẹ̀ ní ká filẹ̀.
Tó bá di àìmọ̀tàlẹ̀, ẹ kó máa mú lọ.
But honestly, mi ń jẹ́ kó bu another one mọ́.
Why? Why? Kelvin, why? Why now? Why? Why? Ṣé rí, ìwọ sọ pé Ọlọ́run máa.
Ọlọ́run máa ṣe mí.
Ọlọ́run máa ṣe.
Of course.
Okay. Ọlọ́run máa ṣe àbí?
Ọlọ́run máa ṣe mí.
Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa ṣe tí bá ti lé bad luck tí mo pè níyàwó tí mo gbé sílé.
Ah.
Tí bá ti lé lọ.
Kí ló sọ?
Yeah.
Ṣé this guy normal at all?
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Torí owó ní bad luck tó affect life. You see?
Ó fẹ́ wá solution sí ọ̀rọ̀ rẹ̀. That's okay, but ṣe rí pé ó ti mọtí jù. Nonsense ló ń sọ lẹ́nu yìí náà.
Dábọ̀ ọ̀dẹ̀ ọ̀rọ̀ ló ń sọ.
No, kò sọ rubbish. No, no, ọba tí kò sọ rubbish. Ọ̀rọ̀ kan ló ń sọ. Ṣáà ní sùúrù, jókòó.
Kí ló ṣe?
Má bàa fà. No, ọba, ah, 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 Ṣé
Ọba. Okay, wait, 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 wait. Ó ti yóò nà, kí ló ṣe fẹ́ máa bàjá ní?
Ṣé bá mi jà ní? Àti Èkó náà.
Ó ṣe máa yé mi.
Okay, okay, okay. Ọba, you know what, you know what, you know what, ó máa ń ṣẹlẹ̀. Ṣé mi àti ẹ lè sọ̀rọ̀ ń ta nínú mọ́tò mi kí n fi yẹn fi style jẹ́ síwájú ilé? As in pé ká bọ́.
Ṣé mo ti mọ tí èsì fìdí ọpọlọ yóò fi.
Ọpọlọ ẹ
pé. Ti ní ìwé mi wà mọ́tò ní ilé
Ìwọ ọpọlọ ẹ pé sẹ. Dìde ìlú jàre. Ọba wo wo máa lọ ní jàre. Ọba, which kind thing be this now? Ọba màá lù ẹ́ pa o.
Ìfẹ́ mi o, tètè tètè sọ fún mi. Ìfẹ́ tètè wá sọ fún mi o, yeah. Bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi, kí n lè bẹ̀ ọ́ o, ìfẹ́ mi o. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́, ìfẹ́ mi o, yeah. Bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi.
Èyí lè ní Mo wà ní ọ́fíìsì. Mo wà ní ọ́fíìsì lénìí. Manager wá fún mi ní news pé mo ti lose ₦150 million. Mo wá lọ sí ibi tí èmi àtàwọn guys mi tàtijọ́ ń ṣe kìíní yẹn so. Ìgbà tí mo sọ fáwọn, inú wọn bàjẹ́, wọ́n mọ̀ pé inú tí wọ́n máa dùn. Because àjẹ́ nìwọ, ẹni ire làwọn, ẹni ibi nìwọ, so inú tí wọ́n máa dùn pé owó tí mo lose yẹn, ó máa dùn mọ́ ẹnu. You see? Mo ti sọ fún wọn ó máa yí times without number pé orí burúkú ẹ ló fi máa kó bá mi. Ìwọ ló jẹ́ lose owó yẹn o. Yà sí ìwọ ni mo mọ bórí burúkú ẹ ló fi kó bá mi. Débi fi ń ṣe àṣìṣe ní ọ́fíìsì wàhálà bẹ́ẹ̀ mi ò mọṣẹ́. Ìwọ ni this woman. Ìkà ni. Ìkà ni, kí ni mo ṣe fún ẹ tó fẹ́ bà ayé mi jẹ́ rà? Torí mo sọ fún ẹ, ìbí mi ò fẹ́ fẹ́ ẹ mọ́ bó gbogbo kìíní yóò ti sú mi. Àwọn ojú ó sì mi ò lè ṣe mí, ọdún èmi ò ṣe mí, ojú ó sì mi ò lè ṣe mí. Kò ní dáa fún ẹ tí mo ṣe ń wù ẹ́. Kò ní yẹ ẹ́ tí mo ṣe ń wù ẹ́ iṣẹ́. Àmọ́ o sì máa padà fi life mi sílẹ̀ náà ni. Ọ̀rẹ́ lọ́wọ́ àdè tí mo ṣe wọlé yẹn, ó yẹ kí n fún ẹ jẹ ní àwọn. Ọ̀rọ̀ ọmọ mi hàn. Ó mọ̀ mí pé mo lè Èkìtì.
Well, lẹ́nu. Lẹ́nu. Ó lè jẹ́ lọ bó ṣe wà yìí wà láì àṣì.
Pé ìfẹ́ ọkàn mi
Tó bá yẹran lẹ́yìn ò lè jẹran lọ́la, mo promise you.
Ojoojúmọ́ ni mò ń sọkún pé ọkàn ìfẹ́ mi ò sí pẹ̀lú mi mọ́. Ta ni ó rò tèmi fún? Bí ó sì fẹ́ mi mo lè gbá.
Yeah, come in.
Yes, ma'am. Come now, client.
Client wa wo nìyẹn?
Mrs. Daniel.
Yeah, tell her to come in.
I am in trouble. I'm in trouble.
You're on your way to your freedom.
I was never in bondage. I was not.
Tito, since tó jẹ́ pé ọkọ ẹ fún ara ẹ̀ ló serve ẹ ní divorce letter. Come on, sign it.
See, it doesn't change the fact that mi ì lè kúrò nílé ọkọ. Òun ló serve mi o, àbí mi mo serve. It doesn't change the fact that I don't want to divorce my husband. I don't want to lose my home.
Tito, what exactly do you want?
I want to stay in my home.
What do you want?
I want my husband.
You want your husband, but he wants to divorce you. There is no love anymore. He doesn't love you anymore. Even if you love him, love doesn't speak.
Ẹ wo, nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe, I don't know if you have a loyal friend that you can introduce me to, tó lè bá mi mọ nǹkan tí màá ṣe sí, or if there's something, or if there are tips you can give me just to have my husband back. Ẹ jọ̀ọ́, I don't want to lose him.
Èmi nìkan mo mọ̀, kò sẹ́ni tọrọ mi yé o. Ìdí tí mo fi ṣọkọ gẹ́gẹ́. Ajá tó ti ń rí ní jùrù tó wá dóhun tó ń rí nígbó.
Don't forget the promises you made to me at the altar. See, marriage is for better or worse. Mo dẹ̀ ti bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú wípé mi ò lè bá wọn lọ́kọ méjì láyé yìí. Please, I can't live without you.
You see, not only that you're stupid, you're insane. Ṣé tí bá mọ̀ pé lórí burúkú bíi tiẹ̀ báyìí mo fẹ́ ni, màá wá fẹ́. You a destroyer. You destroyed me. Ṣé kí n sọ fún ẹ? See that your mother. Yá ẹ sọ fún kó fọ orí fún ẹ torí orí ẹ ò pé torí ẹ bá pè lórí máa bá mi sọ nonsense tó bá mi sọ yìí. See that divorce paper, you will sign it. You're going to leave my house and live my life. Okay?
Ọba, kò dé má jẹ́ ká gbèsù láyé. Jọ̀ọ́, see, we can sort this out amicably without the third party. Please, I don't want to lose you.
Ó tún lè ṣe ìrìnàjò orí òpè ni. O tún náà sáà sí máa ó ṣe eré ni. Ẹ wọ́n yẹ òpè ni. Fẹ́ dá fún ẹni. Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ.
Àbídí pàtàkì kan ò sí.
Look at me, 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 look at me.
Iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣe.
You get anything. You're gonna leave my house, live my life.
Ó ṣáà níbi tá ti bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Ó ṣáà ní bá ṣe ṣojú lọ́jà ẹ̀dẹ́ tá a fi jọjọ́ bì. Kí wá ló dé tó rìn dòwe? Kí wá ló dé tépo ẹ̀gúsí mi dohun àìjírí mọ́? Ọ̀rọ̀ kì í ṣáà tóbi títí ká fọbẹ̀ bù ú.
What? Kí ni?
Bó ti rí ni ó wí.
Ọba! Ta ló wà lé?
Bó ti rí ni ó sọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ni máa fi ṣe
Ìfẹ́ mi ò tètè sọ fún mi. Ìfẹ́ tètè wá sọ fún mi ó, yeah. Bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi, kí n lè bẹ̀ ọ́ o, ìfẹ́ mi o. Bó Bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́, ìfẹ́ mi ò yẹ.
Ha, ẹ wo condition sister yín yẹn, ó critical gan-an. Ha, inú wọn tó fi gbálẹ̀ yẹn, ó lè sí miscarriage o. Yes, so nǹkan tó fà á tó fi ń bleed gidi gan nìyẹn. But not to worry, everything is under control.
Doctor, nǹkan tẹ́ ń try láti sọ fún mi ní sí pé sister mi lóyún tẹ́lẹ̀, ó wá ní miscarriage.
I don't think she knows she's pregnant, actually.
Ẹ jọ̀ọ́, doctor, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Kí ló dé táwọn ọkùnrin kò burú náà? Ẹ wo doctor, mi ò ever believe pé ọkọ sister mi lè ṣe nǹkan tó ṣe fún wọn yìí. Yes, àwọn ló na sister mi tó fi dípọ́ dèrò hospital nísìn. Òun lẹ sọ nísìn wọ́n ti ní miscarriage. Kò dáa, like it's just too wicked.
That's so sad.
Ẹ báwo wà ní nísìn, ṣé a ti lè lọ yọjú sí wọn?
Ah, no. Wọ́n ní láti relax, wọ́n ní láti rest. But má jẹ́ kẹ́ mọ̀ tẹ́ bá lè yọjú sí wọn. But for now, wọ́n ní láti relax, kó lè get okun dáadáa.
Dókítà, nǹkan tó sọ lánàá náà lélẹ́yìí, wọn ò jẹ́ ká rí wọn lánàá náà. Ẹ tún sọ pé wọ́n ní láti relax. Are you sure she's fine?
She's fine. Ẹ má yọra yín lẹ́nu. I told you God is involved and it's under control, so calm down. Ṣé gbọ́, you see her.
All right, doctor.
All right, get take care.
Thank you so much.
All right, yeah.
Hello, mommy. Ṣé ẹ dẹ̀ ti yanjú oúnjẹ tẹ́ ń ṣe lọ́wọ́? Ẹ wò ó, mọ́mì, olórí burúkú ni ọba ti dé o. Apààyàn ni bọ̀bọ́ yẹn, apààyàn gidi. Ṣé ẹ lè believe pé mo ṣẹ̀ jáde nínú ọ́fíìsì doctor nsìn ni? Doctor ní láti máa ṣàlàyé fún mi pé ọba ti dé, òun ló fà á tí ẹ̀gbọ́n mi fi dèrò hospital báyìí báyìí, àti wípé ẹ̀gbọ́n mi ti ní miscarriage. Ẹ nà wọn náà ti ní miscarriage, pé ṣe ló ń bleed, ó ń bleed seriously, pọ́lọ́ nǹkan ló yọ wọ́n. Kí ló dé tí bọ̀bọ̀ yìí, kí ló dé tó ṣe rí báyìí náà? Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ yìí, mom, èmi ò ní jẹ́ ká, mi ìfẹ́ ká tiẹ̀ take anything easy rárá. A máa kọ́kọ́ lọ sí police station, a máa lọ mú ọlọ́pàá, wọ́n bá wa arrest ẹ̀, because tabakọ̀ ń wò báyìí, bọ̀bọ̀ yìí ó lè ọlọ́mọ jẹ́ kó pa àǹtí mi ń jọkàn dànù. Ah, no, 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 mọ́mí, no, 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 no. Ẹ wá sùúrù kankan ò yọjú eléyìí. Èmi ò tẹ̀ ní báyìí ní ẹni sùúrù, mi ní sùúrù kankan. Ṣé tó bá dé pàǹtí mi ti kú náà, ṣé nǹkan tá a máa sọ léléyìí ni? Òun wà, ó ń jayé, ó mẹ́gbọ́n mi, ó sọ dé hospital, ẹni pé kí n má sọ̀rọ̀. Ó better o, ó better, ó better kẹ́ yọjú sí i. Mi tẹ́ bá dẹ̀ yọjú sí i, bóyá kí n tiẹ̀ tẹ̀lé yín ni. Ah, kí n tún dúró, mo ti gbọ́. Ẹ wò, tẹ́ bá débẹ̀, má ṣàtẹ̀kẹ̀ easy, kẹ́ ya gbogbo aṣọ ẹ̀, kẹ́ jẹ́ kẹ́ dé yín mọ́. Ìkà ni, olórí burúkú ni. Ok ma, ń dàbọ̀, máa má sọ̀rọ̀ later, mo ṣì wà lọ́sípítù.
Ọkùnrin, ah, èèyàn gidi ni màá pè é kẹ́. Mi ò mọ̀ pé ẹranko játijàti, èèyàn ibi, èèyàn ẹ̀ka ni ẹ́. Ó máa pa mí lọ́mọ. Kí lọ́mọ mi ṣe fún ẹ? Mo bí ẹlẹ́rìí ní kí ni ọmọ mi ṣe fún ẹ? Ìwọ ó fẹ́ pa mí lọ́mọ. Ṣọ́run etí mi ni o máa sọ mí dàgbálẹ̀ ẹ́? Yẹ́sì wọ.
Ọmọ yín la kó ṣìbéèrè tó fẹ́ ba ayé mi jẹ́.
Ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ọmọ tèmi náà.
Bẹ́ẹ̀ni, mo ti sọ fún times without number pé mi ò ṣe mọ́. Kí ló dé? Ṣé ó fẹ́ pa mí ni? Wọ́n kọ́ máa disturb life mi every time, tó máa fa wàhálà. Ibi tó ti fa wàhálà ló ti ṣubú.
Lọ fi bọyún jẹ́ mọ́mọ́ mi lára. Ó fẹ́ pa mí lọ́mọ àbí?
Oyún wà lára ẹ̀.
Ẹ máa gbọ́ tó bí mi.
Àkógbé fún bàbá ẹ̀ náà, ṣé mi ló fẹ́ gbé fún?
Àwọn tí ń di ẹ̀. Wọ́n ti ń di ìwọ ọmọkùnrin yìí. Wọ́n ti ránṣẹ́ sí ẹ láti lu bàbá ẹ. Ìwọ sọ fún mi pé kó lọ wá ẹni tó fún ní oyún. Ní ìwọ tó fẹ́ ọmọ mi sínú ilé.
Síbo, níbo mo fẹ́ sí? À, níbo mo fẹ́ sí? Mo ní mo ti sọ fún ọmọ yín bẹ́ẹ̀ mi ò ṣe mọ́, ọmọ yín fẹ́ pa mí.
Wá, jẹ́ kí n sọ fún ẹ. Tí ọkọ bá yìí lè ṣí ọmọ mi, màá bá ẹ dọ́gba. Màá bá ẹ dọ́gba.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé torí mi ò ní ìyá láyé mọ́ lẹ ṣe fí ìpẹ́ kàn lè bully mi anyhow?
Búbú ni, búbú ni, kí ló kàn mí pẹ̀lú pé wọ́n bully ẹ? Ta ló bully ẹ?
Ó tí ìyá mi bá bàyẹ̀ lè sọ gbogbo ọ̀rọ̀.
Màá bá ìyá ẹ dọ́gba.
Ẹ wo.
Ó lẹ́kọ̀ọ́ ni.
Ìyá mi máa wo.
Tí ọkọ bá fi lè ṣí ọmọ mi, tí ọkọ bá fi lè ṣe títọ́, ah, Tó rò bí gbogbo fìrìgbọ̀n ẹyẹ òun ló dì sí ẹ, màá fi wẹ̀ ẹ́ pé mo ní àwọn tó ga jù ẹ lọ nídìílé mi. Ìwọ nonsense rubbish boy yìí.
Ẹ wo, ẹ jẹ́ sọ fún mi, ò ráyè yín. Mi ò ráyè yín at all.
O ráyè mi.
Ẹ kàn wá disturb mi.
Jẹ́ kí nǹkan ṣe ọmọ mi.
Ah.
You will see what I will do. Tí nǹkan bá fi lè ṣe ọmọ mi, wàá pẹ́ lẹ́wọ̀n, useless boy.
Àṣìṣe pátá gbà lọ́mọ yín.
You are a stupid, useless, nonsense boy. You will see what I will do.
Please leave my house, please.
Is this a house? Rubbish.
This is a house,
Nonsense.
Can you imagine? God tó lọ ní láti bàjẹ́ sínú ilé mi láti máa bá máa sọ̀rọ̀ anyhow. Nonsense. Mi gan mo fuck up tí mi ò tilẹ̀kùn. Tí bá tilẹ̀kùn, á máa bá máa sọ̀rọ̀ dáadáa lẹ́nu ṣá.
Ṣùgbọ́n nǹkan tó ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àní wọ́n ní Tító wà lọ́sibítù.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe lọ́sibítù?
Wọ́n ní ọkọ ẹ̀ ló nà. Mi ò believe.
Oh, stop jàre, ṣé ọba ti dé tí wọ̀rí yẹn ó jọyàn tó máa nà Tító lójú ẹ̀?
A ní pé mi náà ò believe. Ohun tí mo wá pe fóònù tó jẹ́ pàbúrò ẹ̀ ló gbé. Adùn. Wàlẹ̀ láyọ̀ ọba ti dé náà ó nà Tító.
Jù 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 náà. Àbí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta lọ sílé ẹ̀ yẹn sí gbogbo ojú ẹ̀ tó.
Tó fi ní pé òun ní minor accident. Adùn, Adùn, Adùn.
Eh, so ọba ti dé iná Tító. No, mi believe.
Adùn, ọmọ kan tó dùn mí jù ni pé mo ti fi marriage àwọn méjèèjì, mo ti fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣebí ìwọ ló ń tap.
Mo ti tap, wàláhì náà mọ̀ èkéyàn ṣì tap ni o. As in, mi ò believe ohun tí mo pe fóònù ìdábùrò ẹ̀ gbé pé wà lọ́sípítù lóòótọ́ o.
Dúró náà, kò possible. Ah, ọba ti dé máa ṣe, kò possible.
Oh my God. A ní pé wà lọ́sípítù ń sìn.
Dúró.
Wọ́n ní pé ó nà black blue ni àbí blue black dẹ̀ ní kí n pè. I can't believe. Ha! So gbogbo nǹkan tó máa ń rí online yẹn, so na acting. So acting ni, kò real. Ha! Téèyàn bá ń sọ God when Ọlọ́run, ó yẹ kéèyàn máa wash nǹkan téèyàn máa sọ God when sí.
Nìkan ló yẹ o. Èmi.
Tí ẹ máa ń wo ẹyin ojú bọ̀bọ̀ yẹn dáadáa, kálẹ̀ máa ń notice. Ẹ mọ̀ kí mo máa ń sọ fún yín, èmi máa ń notice bọ̀bọ̀ yìí. Mo mọ̀ pé kò ń ṣe èèyàn gidi. Ó kọ̀ lójú tútù nínú ẹ̀ báyìí, bí ìkà, bí apààyàn ni. Kò tí ò bá ń ṣe apààyàn, báwo ni ọkùnrin ṣe máa na oyún jábọ́ lára obìnrin tí ò dẹ̀ care? Lẹ́yìn tó ẹni tó yẹ ká ti lọ fi sínú ẹ̀wọ̀n, ká ti gbàgbé ẹ̀ síbẹ̀, ẹ wà bí ẹ̀ ń sunkún. You love him, you love who? Ọba àwọn wo?
Jọjọjọjọjọjọ, kó jẹ́ kí n gbọ́ràn, kó jẹ́ kí n gbọ́ tèmi ṣàrí pé má sọ̀rọ̀ ẹ̀dá lágbo ara sí mi lọ́rùn. Kó ṣàánú mi, ṣàánú mi, gbogbo wàhálà mi léyìn lórí, kó má jẹ́ kó já sásán.
Kò ní já.
Sórí gbogbo èyí tó ń ṣe yìí, èmi ò fẹ́ o. Kó nójú ẹnu, kó gbọ́nra nù, kó ṣara gírí.
Ee, mọ́mì, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni. So ṣé torí pé ọkùnrin ṣe báyìí fún yín lẹ ṣe ń sun ẹkún? Ẹ wá ń pariwo love, love ló bá yín. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ìyá yìí nà ó. Àtijọ́ tọ́lọ́ yìí ti ṣẹlẹ̀, wúmà yóò wọ ọkàn wọn ò balẹ̀. Bọ́n ṣe ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wọn. Kí lẹ tún fẹ́ kàkà ṣe? Ṣe fẹ́ káwa náà máa sunkún ni àbí ká kú ni?
Ẹ wo, bóyá kẹ́ bá mi wá ọba o, because I can't live without him. I can't.
Ẹ wo, tó bá jọ̀rọ̀ ọba, níjọ́ tó bá tún gbọ́ ọba kọ̀ọ̀kan lẹ́nu yín nulẹ̀, ẹ máa rò pé ó jọ̀rọ̀ yìí lọ́nà. Ọba tí bo ẹni tó jẹ́ ẹ̀zù ló yẹ kó máa gbé. Ẹ wá ń ké bíi bébì, ẹ bẹ ṣe ń ké torí ọkùnrin. Ah.
Ni ó wí, yeah, bó ti rí ni ó sọ, ìfẹ́ mi ò tètè tètè sọ fún mi, ìfẹ́ tètè wá sọ fún mi ó, yeah, bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi.
Ẹ officer, ẹ má bínú, gíláàsì yẹn ò wind down ni, ó yẹ wind down.
Kò sí wàhálà, ẹ kú iṣẹ́.
Yes sir, yes sir.
Kí lẹ ní nínú boot yín bẹ́ẹ̀?
Uber man ni mí, kò sẹ́ni tí inú boot.
Ẹ jẹ́ ká wò.
Sorry sir. Sorry sir.
Step down, step down.
It's because of us you are doing all this thing o. It's because of us o.
What's this one?
No, this is, there's no anything.
Let me check it. Let me check it.
See,
Officer of the law, how are you? You see, we're actually in a hurry somewhere. I want you to grant us a waiver so that we can exodus. You know, and as a matter of fact, time is estimated in excess. You have checked his trunk.
Yes.
You know, and I think we should leave. Time is estimated in excess. Eh? You see, can we go? Officer, please, talk to your boys. We want to exodus. Please. Please. Eh?
Kí ló ṣẹlẹ̀? What happened? A fẹ́ check mọ́tò rẹ̀ ni. Ọ̀gbẹ́ni wa bọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn kankan tí.
Ah, no, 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 stop that. Don't call me an Ọ̀gbẹ́ni. My name is Professor Lambert. I'm a Professor Emeritus. As a matter of fact, you see, I own a degree from Oxford University on criminal analysis. You don't call me Ọ̀gbẹ́ni. I am a spiritual intellect. Right now, I have an assignment to carry out, a ritual to carry out in the shrine of the great gods of Gumegwan. Please, please, please.
Ọ̀gá.
Grant me a waiver.
Hello.
Let me exodus out of here.
Ẹ ṣe sùúrù. Gbogbo ìgbò tẹ́ ẹ̀ sọ yẹn, stop ẹ̀. Ṣẹ́yìn lè fẹ́ kọ́ wọn ọlọ́pàá yìí níṣẹ́ wọn ni? Guys, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. It's okay.
Ẹ má kàn ṣe ẹ kẹ́ mi máa lọ because ní bí wọ́n ṣe wà, gọ́ọ̀mẹ̀ntì mo gbé, gọ́ọ̀mẹ̀ntì mo gbé wọn mọ̀ pé ayé mi ti da lẹ́nu mo wà yìí. Òní lọ̀rọ̀ mi dayọ̀, gọ́ọ̀mẹ̀ntì mo gbé, ẹ gbọ́ ìwé ẹnu wọn ni.
Bá gbà kankan lẹ́sẹ̀, ààrẹ máa balẹ̀.
You know, the police is your work, police is your friend.
Ẹ ṣàbí.
You do carry out your duty, you know, it's your right to, you know, bring out your duty. Come, hey, That is, no, no, no.
Mr. Man.
Talk to your boy. That is my bag.
Tẹ́ ẹ bá ti fọwọ́ kan báàgì yẹn, máa fìbọn fọ́ yín lẹ́sẹ̀.
But this is my privacy. What gives him the prerequisite and sine qua non to invade my privacy?
Okay.
Arrant nonsense.
Hello, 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 man!
This is nonsense.
Man!
Huh?
You're under arrest.
For what?
Don't see anything.
Arrest for what?
For what?
For what?
For what, right? Move it.
Move what?
Move it.
Don't push me.
Oya, move.
Don't push me.
Move. Hey, you open that door.
Oya,
Don't.
Get in.
I am not going anywhere. Don't push me.
Respect yourself, man. Respect yourself. Respect yourself. Open. Open this door. Open this door.
Ọ̀gá, Mo lè drive.
Hey, come down. Come down. Come down.
Ẹ mọ́wọ́ mọ́tò jẹ́ ò dá o. Ẹ yẹ Sá sá.
Orí ò pé ni.
Ẹ mọ́wọ́ mọ́tò yẹn jẹ́ ò dá o. Jẹ́ mọ́tò yẹn ò dá o. Mo ti wúbọ̀ ṣe o.
Yeah, hello? Okay, let them in.
Good day.
Hello, good day, gentlemen.
Good day. My name is Mr. Olabanji from State CID.
State CID?
Yeah.
Ọlọ́pàá ni?
Yeah, ọlọ́pàá ni wá.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. A kàn need yín ní station wa for questioning.
Questioning?
Yeah.
Is this an arrest?
No, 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 no.
Tẹ́ bá dé àgọ́ wa, ẹ máa mọ̀ better.
Ẹ dẹ̀ sure?
Yeah, sure. You are a perfect gentleman. You should know.
Okay. Joy.
Sir?
Inform the manager about this, okay?
Okay, sir.
Oh, officer. Yeah, how are you today? Have your seat, please. You're welcome. Please, we have two culprits in our custody here, and they confirmed to me that they have a relationship with you. So that's why you're invited here.
How? When? Mi ò mọ anybody.
Officer.
Yes, sir.
Lọ mú àwọn idiot yẹn wá, lọ kó wọn wá.
Sir, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó sọ fún wa tó bá ti dé, ẹ̀yin náà tún tara yín gbọ́.
Okay. Professor Lambert.
Oh, suffering now.
Adunola. What is going on?
See, Mr. Ba, don't be surprised. Adunola here brought the business.
Business?
Yes.
What business? What's he talking about?
Ìgbà tí mo discover pé ìwọ ní secret lover mi lórí Instagram, inú mi ò dẹ̀ dùn pé ìbọn ló tún fẹ́ ti tó.
Adùnọlá. Ah, báwo ni?
Mo wà okay, ẹ káàsán.
Ṣé wàá pa kí ló ṣe náà rèé?
Mo máa ń rí ọ̀rẹ́ mi kan ní around the báyìí ni. Mo ń try láti request fún taxi láti ẹ̀kan. But ẹ̀kan cancel.
Oh, so sorry about that. Ṣé ọ̀dọ̀ ẹ̀ ṣáà jìṣà?
No, kò really jìnnà sí bíbáyìí.
Okay, tí o bá mind, mo lè drop ẹ.
Thank you so much.
Okay, let me drop it then.
All right.
Okay, jẹ́ kí n cross ẹ.
Thank you so much, ọkọ ìyàwó. Ẹ dẹ̀ kú ìtọ́jú ọ̀rẹ́ mi.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Mr. Ọba, ó dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Ṣé kò sí?
Ṣẹ́yìn lẹ ń jẹ́ King Perry lórí Instagram?
Yeah, èmi ni mo ń lo account yẹn tẹ́lẹ̀ about 4 years ago, but wọ́n block account yẹn, but mo ti ṣe mí after the time about 6 months ago. But mo mi really ṣe social media person bíi ti tẹ́lẹ̀, so mo really lo account yẹn. Àti pé báwo ló ṣe borúkọ yẹn, because it's a long time.
Ṣé mo èèyàn kan tó ń jẹ́ Onítì tóyìn àti ẹ̀jọ̀ máa ń sọ̀rọ̀ nígbà yẹn?
Yeah, mo rántí Onítì, but ó ti pẹ́. Ṣé wọ́n mọ èèyàn tó ń jẹ́ Onítì ní ṣó mọ́ ni?
Onítì yẹn ló jókòó síwájú yẹn.
Really?
Of course, yes.
Ìwọ ni Onítì?
Èmi náà ni.
Wow. Onítì láti Ọ̀ṣun State University.
Of course, yes.
Small world. Ah ah. Ọ̀rẹ́ ẹ̀ ni mo fẹ́ ń sìn. Ìran láti ìjọ ẹ̀mí dẹ̀ mọ̀ pé wọ́n ni. Wow. Torí mo rántí gbà yẹn máa ti máa ń sọ̀rọ̀ wọn gbà yẹn tó máa ti ń form for me, I tried to see you and do so many things, but for me náà ni.
Mi ò form fún yín náà. Ṣáà ní plan láti ríra náà, àti sọ̀rọ̀ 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 pé okay, báyìí la ṣe máa ríra. And before you know it, I can't even find you on Instagram again.
Nígbà tí wọ́n máa fi hack account yẹn, mo try láti pe fóònù ẹ, mo pe fóònù ẹ títí, but kò lọ.
Lóòótọ́ ni, because phone mi sọnù.
Oh, okay.
Ọwọ́ tí bá tiẹ̀ sọ fún ìyàwó mi pé èmi àti àtìmọ́ra tẹ́lẹ̀, trust me, she's going to be amazed.
No, I need not to say anything for now. Unnecessary, Yeah.
Really? Well, no problem, no problem. This is your place now.
Yeah, that's my place.
That's the problem.
All right. I take care.
Oh, you too.
All right, Ẹ ṣé gan.
Take care then. All right, bye.
Really appreciate it. All right.
All right, bye.
Tító, nǹkan tó ń mu tí Perry ò fi lè fẹ́ mi, ìwọ ọgbọ́n ò ní nífọ̀kànbalẹ̀ ní ẹ̀. Mi ò ní gbà kí wọn náà fẹ́. Nǹkan tó bá máa gbà ni máa fún. So expect kí n máa rí ẹ̀yin méjèèjì, kí inú yín máa dùn, kẹjọ máa rìn. Kémi máa máa wò bí idiot. Lẹ́yìn tèmi ti fall in love fún tipẹ́. Mi ò ní gbà.
Kí ni ìwọ fẹ́ kí a ṣe sí báyìí?
Yeah, mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè help mi. Mo fẹ́ kí àárín Ọbátidé àti ìyàwó ẹ̀ kó dàrú. Mo fẹ́ kó má gbìdí ara wọn mọ́, kí ilé wọn dàrú, kọ́nà wọn dàrú, kó wá rí ìyàwó ẹ̀ bí èèyàn burúkú pé ẹsẹ̀ ni ò dáa, àbí nǹkan burúkú ló tiẹ̀ wá ń ṣe nílé òun. Mi fẹ́ kí inú wọn dùn látàárọ̀ dalẹ́.
Alima Satom Gazanda. Webwa. Kékeré ni nǹkan tí ìwọ fẹ́ kí n ṣe fún ẹ. What an easy task. What an easy task. What you need to do now is provide every detail about this man and how I will be able to see him. Ìwọ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn náà. Tá a bá ti ṣe yẹn, àbùṣebùṣe.
Tó bá ti dé kí ẹ sọ fún wọn kó pè mí. Ọ̀ ẹ̀ ṣe.
Sorry, young man. Good afternoon.
Good afternoon, sir. Mi ò rò bí mo mọjú yìí.
Yeah, it's okay. It's okay. Momiri, your name is Obatide Daniels.
Yes, that is my name.
Lipo, Lipo tó. Orúkọ ìyàwó yín ni Títóbilolúwa Daniels.
Bẹ́ẹ̀ ni, orúkọ mi àti orúkọ ìyàwó mi nìyẹn. Àmẹ́jọ mi ò understand ta lè yàn tó fún yín ní information pa mi. Like, how do you know my name?
Moto, Lipo, Yato, Lisoto Lata, Lipo. You are a good man.
Thank you.
You see, my name is Professor Lambert. I am a spiritualist.
Spiritualist?
Yes. You see, as I was coming, the gods spoke to me about you. You see, you are a very good man. Ọkùnrin tó dáa ni.
A very good man.
Thank you.
But you see, laso mata lipro moto lepo ha se. The only problem tẹ́ ní, òun ni ọmọbìnrin tẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, your wife.
Excuse me, excuse me. Okay. I think you're mixing things up, okay? Lóòótọ́ mo ti marry.
Okay.
And I'm married for love, okay? Kò sí any problem tó wà láàárín èmi àti ìyàwó mi, so I am good.
Gu mwẹ guan, gu mwẹ guan.
Anything tó bá jẹ́ problem ni kí ẹ sọ fún èmi.
Lipo.
Do you need anything?
I repeat myself. You shouldn't have gotten married to her. Your wedding day was August 20th, to be precise. Correct?
Yes.
Gu mwẹ guan. Lipo, ta, te, mato, li, so, to, mo.
Excuse me, mi ò understand. No, tẹ́ ṣe mọ orúkọ mi, orúkọ ìyàwó mi, wedding date mi. Mi mọ̀ tó fún yín ní informations nípa mi, but whatever it is, please, can you make me understand?
That is the message from the gods of Gumegwan. It's okay. The ancestors be with you. Peace be unto you. Ah, lipo to ma, ah, ma.
Please, excuse me, excuse me. One second.
I should come.
Yes.
Gu mwẹ guan. Laso. Gu mwẹ guan.
Ẹ má bínú pé mo pè yín padà. Màá like láti, you know, rí yín, like, can we sit down and have a proper conversation? Ẹ jọ̀ọ́, tí ẹ bá mind.
Ẹ fẹ́ wá rí mi?
Bẹ́ẹ̀ni.
It's okay. I will give you my complimentary card.
Okay.
Phone numbers mi wà ńbẹ̀, then my office address.
Okay.
You can, yes, just call me anytime.
Okay. Thank you.
Peace be unto you.
Thank you.
Ma! Ntolebo sata. Ó ti yọ. Ipoto zapo. Lipo lato sipo. Hey, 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 hey. Ipo. Give me your hand. Stretch forth your hand. Bring it. Speak to it. Speak to it. What do you want? Speak to it.
Lipo ma se. Ọ wẹ sẹ, iye mwẹ ne iye mwẹ. Okpia na ne ọ tota ye emwa na na, ọ ma ho ne ọ rẹn ẹmwẹ ne uwa wẹ ne I tama rẹn. U mwẹ guan. I tama rẹn wẹẹ, wa wẹ ne I tama rẹn wẹẹ okhuo ne ọ mu ye owa, ọvbokhan rẹn, ọ khian gbe, ọ khian gbe, ọ khian gbe. U mwẹ guan. A wẹ sẹ, a wẹ sẹ. A wẹ sẹ o.
Mr. Obatide,
Sir, sir, sir.
If you know what is good for you, you have to distance yourself from your wife with immediate alacrity.
Professor Lambert, I love my wife so much. I just got married to her. How is it possible?
Iye mwẹ, wa rẹn emwi ne ọ ta. Gu mwẹ guan. Wa wẹ, little man. My mothers have spoken. I see destruction. I see problems evolving around you. These are the spirits that engulf around your wife. Yes. Wa gu mwẹ guan. As a matter of fact, you must not consummate with her any longer. Don't sleep with her. Don't even sleep in the same room with her. Iye mwẹ gu mwẹ guan. Wẹ sẹ o. See, if you do not hearken to the voice of my mothers, I see destruction. I see pandemonium. I see catastrophe. I see pandemic coming your way. Oh.
Professor Lambert, you see, my wife, ìyàwó mi, èèyàn dáadáa ni. Ìyàwó mi máa ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó máa ń support mi. Gbogbo nǹkan tí ọkọ fẹ́ kí ìyàwó ẹ̀ ṣe, òun ló máa ń ṣe. Ìdí tí mo ṣe fẹ́ nìyẹn. So, mi mo, I don't know what to say. I don't know what to do either.
Ọmọdé ẹ ò mọ oògùn, ó ń pè é lẹ́fọ̀ọ́. Wa gu mwẹ guan, wa gu mwẹ guan, iye mwẹ.
Mr. Oba, you see, gbogbo àjálù, gbogbo wàhálà, gbogbo rògbòdìyàn tó ti ń ṣẹlẹ̀ nínú ayé yín, ọwọ́ mi ló ti wá. Adùnọlá yìí ló dé wá gbéṣẹ́ fèmí. Ó ní kí n dalé yín rú pátápátá. Yes. As a matter of fact, ó ní kí n jẹ́ kẹ́ ẹ kórìíra ìyàwó yín tó yẹ pé ẹ ní fẹ́ rí ìyàwó yín sójú mọ́. Yes. Mo dẹ̀ ṣe, torí iṣẹ́ ló gbé wá fún mi. You see, after we succeeded in doing that, she came back and said I should make you the love of her life. Tó jẹ́ pé ẹ ní rántí ìyàwó yín mọ́. Àwọn èròjà tí mo fẹ́ fi ṣoògùn ni mo lọ get nígbà tí mo pàdé àwọn ọlọ́pàá lọ́nà.
Adùnọlá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ni nǹkan tí ìyàwó mi ṣe fún ẹ? You were her best lady on our wedding day. Gbogbo nǹkan pátá ìyàwó mi ṣe fún ẹ. We loved you. Why? Why are you so wicked and heartless? Why? Kí ni nǹkan tó fẹ́ gbà ń bẹ̀?
I am sorry, jọ̀ọ́ dáríjì mi.
Sorry. Hey, and you, look, hey, hey, I'm talking to you.
Professor Lambert.
You must be very stupid for answering me. But I'm not sorry to say it. Ìwọ, ọkùnrin sí ọkùnrin. Ò dé bà ayé mi jẹ́ tó tó yìí. Because of what? How much were you paid? You a disgrace. As far as I'm concerned, you a disgrace. Lọ́ọ̀dẹ́ máa bá tiẹ̀ jẹ́ ni. Wàláì ò lè ṣoríire. Tí alálẹ́ bá ní kó dà fún ẹ, aláàárọ̀ ò lè agree. Okay, now tell me, I am still under your spell, right?
Which spell, which spell be that one? You be tata, you be small pikin. Matter don burst like this everywhere, where don kwanki. You see, juju fit steal you like this. Breeze never blow, fowl yansh never open.
The only solution now be say me dey go. I mean, this one be the wicked person wey bring business come. Fast, I tell you slap. I tell you slap now.
Please, I want you to do your job. They have asked me for it. Thank you. Everything.
Yeah.
You regret this. I promise you.
Officer, officer, I understand that he's very upset. I know say you dey vex, nobody go say make you no vex, but you no get wetin I do. Take this girl enter. You carry go.
No be you collect money from my hand.
Dey go, carry enter.
Hey, Mr. Man, I will wash you slap.
Ọkọ ti dé, ìfẹ́ mo máa ṣe fún.
You don do am.
Toraja tó ti ń rí ní jùrù tó wá dédé dòun tí ń rí ní gbó. Bí ìdí pàtàkì kan sí obìnrin kì í jẹ́ kúmọ́lù. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Mo ní kí lẹ̀ṣẹ̀ mi? Ìfẹ́ ọkàn mi jọ̀wọ́ bọ̀ wálé. Má fi gbá kan bọ̀ kan nínú. Má banú mi jẹ́ mọ́. Torí pé ọkàn mi gbọgbẹ́. Rántí, jọ̀wọ́ rántí, ó rántí bá ti bẹ̀rẹ̀ nígbà ìwáṣẹ̀. Mo ní kó rántí, bọ̀bọ̀ rántí, rántí gbogbo ìlérí tó ṣe.
Mom, mo fi Ọlọ́run ọba adẹ́dàá ni mo fi bẹ̀ yín.
Ó pé ìwọ kò ní fìyà jẹ mí.
Ẹ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín. Ẹ jọ̀ọ́ mà. In fact, ẹ bá ní kí n má wọlé yìí mọ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, èmi náà kọ́. Divorce letter ló wà lọ́wọ́ mi. Títóbi Olúwa fẹ́ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ọbátidé àbí kí lorúkọ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Sórí abiyamọ lèmi o. Abiyamọ gidi dẹ̀ ni mí, mi kì í ṣe abiagbà. Bó ṣe wà yẹn, mi ò ní ẹ sínú, mi ò bínú sí ẹ. Mo ti fi ẹ́ lẹ̀ sí pẹ̀lú tara ẹ. I personally advised my daughter. Tápá ò bá ṣe é ṣán, a máa ń ka lórí ni. Marriage is not by force. Èèyàn ń fi tipá dúró sílé ọkọ. Tó bá dẹ̀ ti mọ̀ pé o fẹ́ gbélé ayé, o dẹ̀ fẹ́ gbé pẹ́, you have to live a life so you don't live in a body bag. So my daughter took the advice, and that is why you have that letter with you. Listen, listen. Èmi ò lè bẹ̀ ẹ́ nítorí pé èmi fẹ́ kí inú ọmọ mi kó dùn, mo dẹ̀ fẹ́ kó ọmọ mi kó wà lálàáfíà. If this is her decision, I'm afraid you would have to live with it. Kò sí kankan tí mo lè ṣe.
Agape, the love, the surprise, the shock, àdàtún bàbá àdánwò, from pillar to post, fry pan to fire. Agape. Jésù fẹ́ lọ ṣe àgùnbánirọ̀, youth service corps. Ni wọ́n tún kó òròkòtò jókòó òròkòtò. Wọ́n sá wọn gbó nítorí olè. Wọ́n bó sọ́wọ́ agbẹnipa kidnapper. Wọ́n tún sá àsálà kúrò ní bùbá kidnapper bọ́ sọ́wọ́ ìwọ̀n inú gbó. Ẹni orí yóò dilé ni. Ojú àpá òjòjú ara mọ́. Àfẹ́sọ̀nà ti rí ìrìkúrì. Àwọn àlùjànnú tó ń gúnyán nínú ilé. Olólùfẹ́ ti dìdàkudà. The monster killing people. Sinimá yìí ti gbóná jù, kí ló dé? Ọ̀rọ̀ ni ó ga fíofío. Agape làkọ́lé ẹ̀. It's a blockbuster written and produced by Ali Abalogun, directed.
By Azeez Jaduade, starring Kiki Bakare, Diva Gold, Péjú Johnson, Rẹ̀mí Surutu, Rockwell Ogunlẹ̀yẹ, Ọ̀pẹ̀ Òkùnọlá, Victoria Adébóyè, Ibrahim Bashir, Àrínọlá Odúbẹ̀là, Kẹ́hìndé Abọ́lájí Simple, Jeremiah Heritage, Tina Omukoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí, tàpákọ́lé ẹ̀ ní Agape, to love and to let die. Buy, watch and be glad you did.
Ojú mi ń bí.
Àwọn sójà kékeré náà wá ń kilẹ̀, wọ́n kilẹ̀ l'Amẹ́ríkà.
Ẹ má dùgbò ẹgbẹ́ mi. Àwọn ọmọ kò ní ọmú tí a ti pa mí.
Ṣé gbòòrò ti já nìyẹn? Ah, ó ti yá nìyẹn o, thank God it's Friday.
Kò sí bí ìgboro ṣe fẹ́ bàjẹ́ tó, ọmọ ọlọ́jà gbọ́jà.
Ṣálí ṣálí yẹ.
Ẹ ṣí mi ló lọ ń darúkọ yẹn.
Ẹ ṣí ni.
Full option lọ.
Ojú ẹ̀kọ́ ni mo yẹ máa ń fa gbóǹbí tí mo yẹ máa ń wúkọ́. Ikọ́ yẹn ni wọ́n fẹ́ inherit.
Ayé rẹ ta pàwí àgbàdo, ayé rẹ gbóke bí orógbó, ọ̀rùn ibi àgbáyé rẹ ara rẹ débẹ̀.
Màá padà gbé ẹ lọ ṣe pàrọ̀ ní.
Bàmí Pablo, Bàmí, ẹ bá ti rí nǹkan máa wọ́ ṣò ọlọ́run sẹ̀. Kò yẹ ọmọdé síbẹ̀, kò yẹ gbalagbà síbẹ̀, ìwọ̀ ló kọ́ra kó.
Ẹ wá ẹ bá kó bàbá ló jẹ lórí ìwé gbọ́. N kò ṣe wàhálà òfò mọ́. Ẹ sanwó pé ọkọ̀ dùbúlẹ̀ òṣì síbí. Àdàgbà máa kúrò láròbó. Olórí ìbú.
Sinimá titun Ìdààmú Àbẹ́tẹ̀. Gbogbo rogun àjànkóró dùgbẹ̀dùgbẹ̀ kóró gírí fákàfìkì. Ìdààmú Àbẹ́tẹ̀, the gangster, unrest in ghetto, that's no fracas, Rough Riders, Battlefield, Fagbana pàlà jẹjà gbogbo ọjà lábẹ́tẹ̀. Tó ń fa gbogbo ariwo gbogbo ìjà gbogbo ìgbà. Sinimá titun Ìdààmú Àbẹ́tẹ̀. Crime story ni, action packed movie ni, suspense inú ẹ̀ yìí bóbójú. It's another blockbuster written and produced by Ali Abalogun, directed by Muideen Ẹ̀sà Èdè, starring Bukola Adéyọ̀, Ọláyínká Solomon Ogomusi, Ladi Fọlárin, Tóyìn Aláùsá, Kẹ́mi Àpèsè Kẹ́mi tí, Victoria Kọ́láwọlé, Sálù Gbọ́lágadé Ògbólókẹ́, Zainab Bakare, Ọbátidé Kevin, Diva Gold, Jùwọ́n Agboola, Victoria Adébóyè, Ọ̀gẹ̀dẹ̀, Àrínọlá Odùbẹ́là ní Kẹ́pẹ́pẹ́, Ọpẹ́ Òkúọlá, Jeremiah Heritage, Martini Ọ̀gbẹ̀bọ̀, Kẹ́hìndé Abọ́lájí Simple àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láyé tá a pàkọ́lé ẹ̀ ní Ìdààmú Àbẹ́tẹ̀. Another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, you can't afford to miss it. Ó kọjá fẹnu yẹn jọ. Copy now. Ọ̀làsíkò adé orí ọ̀kẹ́ kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Gbèsè mọ́ kọ́sọ́mà ìwọ náà jọ. Ee, bílẹ̀.
Tètè sọ fún mi ìfẹ́, tètè wá sọ fún mi ooo, bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi, kí n lè bẹ̀ ọ́ ìfẹ́ mi o. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́ ìfẹ́ mi o, bó bá jẹ́ kí n mọ ẹ̀ṣẹ̀ mi. 'Cause I cannot do without you. 'Cause I cannot live without you. Without you, my life is incomplete. You are the breath that I breathe. You are the speed.